Hello everyone, welcome to Toyeen Talk. Ẹ jẹ́ ká jọ enjoy. I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you.
Mo sùn títì. You people will just keep deceiving these people on social media, and the only problem we're having is social media not la rí as àti gbé gbogbo power of serious case like this sórí social media. So at any point in time, any non-entity will just come and say this is it. There was a time tí kárí wọn ẹ̀ ń deceive àwọn èèyàn pé case King White, wọ́n máa throw ẹ̀ jáde, is they will throw the case out the following week. Now ask her, ṣé wọ́n dẹ̀ ti throw ẹ̀ jáde? When you see the way all these sick people come around and they make a whole mess of the whole stuff. Ìgbà kan lọ́nà ní ọmọ abáyọ̀mí ṣe case ní pàǹtí, gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ lọ́kàn sọ. When they see people that wọ́n bá rí pé àwọn èèyàn wọn sick, tó bá rí pé àwọn èèyàn wọ́n ti ní mental problem, tó dẹ̀ rí pé wọ́n lówó lọ́wọ́, wọ́n máa tàn wọ́n pẹ̀lú àwọn ọ̀rọ̀ wèrè, wọ́n máa fi máa gbowó lọ́wọ́ wọn ni, because wọ́n rí pé nǹkan tó fẹ́ gbọ́, nǹkan ọ̀dọ̀tí ló fẹ́ máa gbọ́. Ṣé ìyàwó ẹ sọ̀rọ̀ olórí pípé fún yàn ní tó bá jẹ́ pé yàn ti ya wèrè, ọ̀rọ̀ wèrè ló fẹ́ gbọ́, kò lè gbowó ọwọ́ ẹ̀. Nǹkan tó máa sọ fún wọn ni láti ọkàn oṣù tó ní case dámì ṣe lọ tó involve serious criminal stuff, tó ń sọ fún wọn pé Yomi ẹ̀ tọ́ wọn rí kò lọ ìkíní, kò lọ ẹ̀kejì, kò lọ kẹta, wọn náà máa tú ẹ̀ jáde. Even the last court I was there, kò ní before I went to that court, kò ní ohun tí King White yẹn bọ́ta sọ. Ah, kíní kan máa ṣẹlẹ̀, kíní kan. Ṣé mi kọ́ mo tún go live tí mo ń ṣe ẹ̀rí ẹ̀rí gbogbo. So when you see all this nonsense these people come to social, èèyàn kan gbọ́dọ̀ máa gbogbo kíní òun tó wà ṣe kó bí àwọn èèyàn kan nífẹ̀ẹ́ nǹkan tí èèyàn ṣe ni. All these things tó ń fojú téèyàn fojú ré kọjá lórí rúru case báyìí, ó ti ó máa ní normal human being lára, you walk out of it. But if I should fìbínú walk out, ó lè máa dàbí ìgbà tó lù ẹ́ bí èèyàn bínú bí Mósè ni, because you look at all this nonsense, ẹ èèyàn máa ṣe serious case and fight for a murder case, a máa fẹ́ máa ṣe gbogbo murder case lórí social media. Ṣé kò ní oyin ó máa wọ́n máa nìyàn lára náà, because gbogbo jápátá tẹkàn kó wọn pátá pupa ẹ jọ wọn papọ̀ ẹni ẹ máa type rọ́dọ̀rọ̀dọ̀ sórí comment section ẹ lọ́ra lèèyàn náà. Mo yẹ nǹkan tí èèyàn ṣe papọ̀. Ó bí owó ìgbà tí mo fi padà Àbújá ẹ lọ́bẹ̀ ṣé gbọ́ ẹ̀ so kò sí bẹ́ẹ̀ kọ́ pàṣẹ ni mo dárúkọ president bí ẹ̀rọ ṣó tiẹ̀ easy in time tó bá jẹ́ pé irọ́ lè yàn pa àsìkò tí ìlú ń gbóná lọ́wọ́ tí mo tún ṣe irú fídíò yẹn, you know what would have happened? You know what would have happened? Gbogbo yín tẹ́ ti rí ìrí tẹ́ rí gún lẹ ṣe ń tagún lọ́fà. Ẹ ti rí Yọ̀mí kan, ẹ ti rò pé ìṣẹ́ ń bàjá torí gbogbo ẹ̀ náà lè fi ṣe owó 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 náà lọ ń wá kiri. Àtúnkọ́ àtún lọ wá owó, àtún play game, àti nǹkan láti bí oṣù 3 oṣù mo rán face nǹkan mi jẹ́jẹ́, and I'm achieving this progress on behalf ṣe public náà ló kó wá fún mi ní gift, but ó sì pọ́n mi lé. Èmi mo lówó mi, mo lè dá sí nǹkan. I know how much people support me with playing games. Mo dẹ̀ ń dá sí justice for Mohbad, but at least kò sí nobody will be holding me to ransom. But pẹ̀lú ẹ̀ náà ṣe máa wá sọ̀sọ̀kùsọ̀ IG lóhùn Prince Labi àti IG, èyí tí Prince Labi fúnra ẹ̀ gan ṣe lọ lọ sí Ìbàdí. Prince Labi ní àti bàbá Mohbad lọ, wọn ṣe gbá kan, wọn ṣàwó kan ní lọ́ọ̀yà Wùnmí bọ́ta tó sọ fún yín pé ó mú lẹ́tà ní force headquarters, ó mú jáde. Force headquarters is headed by the Deputy Inspector General of Police. Just one step to the Inspector General of Police. So it's absurd when people come out and say all this. All of my cat. Ẹ wo àwọn, ẹ wo àti pọ̀ ju Nàìjíríà wà láì. Àwọn èèyàn kàn bímọ anyhow ni. Oríṣiríṣi ẹ̀kọ́ ń kàn bímọ kàn ń dáwọn gbogbo àwọn tó ń dáwọn láàmú lórí social media. Bá ti rí àwọn kàrímọ́ yẹn bá rí visa lọ lóyìnbó tó ń ṣe bálabàlá, kò tiẹ̀ jẹ́ tó wà lóyìnbó, kò sọ́pọlọ, kò sí nǹkan kan gidi. Gbogbo wọn kàn ṣe bálabàlá, wọn kàn ṣe rándanrandan. And at the end of the day, they are not remorseful with the nonsense they have done. You can't claim to be seeking justice. Fẹ́ káwọn rí ẹ pé o jà fún òótọ́, you are unbiased, o ṣe gbáwájú ló ń gbẹ̀yìn. Ṣé tó bá ṣe pé olú ẹ̀ náà nírọ̀jú ni, ṣé ẹ kí máa tiẹ̀ gbà tí mo ti rí sign pé lẹ́ẹ̀pẹ́ lèyí ó ní touches lórí, ṣé báyìí kọ́ ló yẹ kí n ti yọsẹ̀ pé kí là ń bá ká? Àmì káàdé ìyá mi, how you doing? So gbọ́n wọn kọ́ believe lórí fake account, kọ́ máa fi kọ́ máa bọ́ sí kí ni ẹ máa finger brain yẹn.
Ìgbà kan lọ ní ẹ kò sí kinní kan, ẹ kò sí case kankan l'Àbújá, ẹ kinní kan kò sí case l'Àbújá. Wùnmí dẹ́ fẹsẹ̀, ó fowó ra ticket, ó ra títí ẹ̀, ó ra ti lọ́ọ̀yà, ó ra ti lẹ̀, á rà fihàn bíi mẹ́ta àbí mẹ́rin. Ẹ mọ iye tó ná lọ tó fi lọ tó máa fi lọ to and fro. Ó dẹ̀ lọ, ó lọ bẹ̀ lọ gba invitation, and she's been investigated for murder, for theft and criminal conspiracy. Kò dẹ̀ sí case l'Àbújá o. So how can you continue to deceive yourself? God's protection, how are you doing? Ẹ mọ rírì lọ́wọ́ ẹ kí wọ́n ṣe àwọn èèyàn bá tò. Ẹ ṣe case fòdìdí, à ń ṣe case bọ̀. Ẹ̀yin public náà làwọn pé ká dúró tì, àjọ wà papọ̀. Bá ṣe ń gbé síbí, ẹ̀yin lẹ́ ń mú wálẹ̀. Bá ṣe ń tan náà bí ẹ̀ ń paná ẹ̀. Àwọn kan bọ́ta níbo ni Yomi ti bá ṣe ẹ̀ dé, ẹ̀jẹ̀ àlọ́ ẹ̀jẹ̀ àkẹ́ kọ́ lè mú rọ́lẹ̀ fún public. Àwọn ṣe é ṣe náà, àtúntì bá débẹ̀ yẹn sìn. Ẹ mọye ogun tí mo jà. Wọ́n fẹ́ yọ olú ẹ̀ kúrò mbẹ̀ pátápátá. Mo tún wò pé kí ni gbogbo ilé, kí ni gbogbo pátápátá yìí? Ẹ wo wàhálà tó lù ẹ ṣe, kọ lẹ́tà lọ sọ president, kàwájú embassy, ṣe gbogbo ẹ̀, ó fúnà tán. Mo tún dé, èmi mo protest, èèyàn kan dẹ̀ wò sùsùn, wọ́n dẹ̀ ní àwọn làwọn ti ṣiṣẹ́ yẹn o, àwọn làwọn fà. Ẹ̀ẹ́dẹ̀ báyọ̀ kẹ́dùn pé irú kílẹ̀ ń dẹni láàmú fún. Tó bá jẹ́ pé property family mi gan ni, kó jẹ́ family mi gan ni, ṣé kò ní jẹ́ on a good day yẹ kó ti sú mi pé ah, kílẹ̀ ń bá mi pò náà? Gbogbo nǹkan lẹ́ ń pè ní irọ́, gbogbo nǹkan lẹ́ ṣé irọ́ náà ni? Ṣé pépà làwọn ṣe gbogbo yẹn? Lọ sí odidi travel, lọ ṣe London, lọ ṣe London, padà wálé, protest fún odidi ọjọ́ 4 nílẹ̀, òjò pa mí bẹ̀, kòkòrò jẹ mí, ẹ̀fọn jẹ mí, àwọn tó bímọ wọn ńlá píópíó. Ẹ sì ń ṣe bálabàlá yẹn kiri náà ni. Yọ̀mí yẹn onírọ́ náà ni. Yọ̀mí yẹn owó ló wá, owó ni mo wá, mo fi lọ sùn sílẹ̀ ńlẹ̀. Owó ni mo wá tí mo fi ń rìn gbogbo estate Mohbad, tí mo bá neighbor sọ̀rọ̀. Ẹ sọ lọ́ọ̀yà kan, ẹ dárúkọ lọ́ọ̀yà ẹ̀yọ̀ kan péré, ẹ dárúkọ lọ́ọ̀yà ẹ̀yọ̀ kan àbí host ẹ̀yọ̀ kan tó lọ bá neighbor Mohbad sọ̀rọ̀. Even ọlọ́pàá go bá neighbor Mohbad sọ̀rọ̀. A human rights organization that is honest with the public was able to go there and say, it's our job, we speak to the right people. Gbogbo nǹkan tá a ṣe nínú ẹ ti neighbor, àwọn host náà, àwọn lọ́ba gbogbo ẹ̀jẹ̀. Ṣó make sense? Kẹ́ńjì ó lọ ṣe nǹkan, kẹ́ jókòó sórí social media, kẹ́dẹ̀ fẹnu bá gbogbo ẹ̀jẹ̀. Irọ́ ni o, kò sí central CCTV, kò sí neighbor kan. Káwa dẹ̀ máa ṣe wàhálà, ká lọ court, ká máa bọ́lọ́pàá ṣiṣẹ́ pé ká lè rí evidence. Nísìn ojúlówó wọn ta nídìí nísìn, ẹ lọ coroner inquest, no evidence, bábo evidence ní Lagos State, bábo evidence. Ìsìn ìtawádé federal, we still need the evidence, complete evidence. But ìwọ̀nba tó ti bọ́ sáà lọ́wọ́ tó ti jù wá yẹn, ẹ fẹ́ la èyí tẹ́mi ta ti bùsọ̀ yẹn ni Mohbad máa fi rí justice. Torí ẹ̀yin kọ́ lẹ pèsè ẹlẹ́dàá àtọ̀run wa lọ́lọ́run ti pèsè pé ẹ máa ẹ ní nǹkan tẹ́lẹ̀ fi ṣe. Because l'Abuja, we know certainly Adura wrote to me. It's clear and direct. Wọ́n ti àti sọ fún Dàmọ́lá yẹn, ọ̀gbẹ́ni ò bá fò sókè kó máa tọrẹ ẹ, ó máa lo ẹ̀wọ̀n, ò ní lo ẹ̀wọ̀n, ẹgbẹ́ kan nìyẹn. But nothing will make us say that you are the one that shut me up. Ó bá kò forí dólẹ̀ jù bẹ́ẹ̀ lọ. We know who did. So when it is time, ẹ̀kọ́ máa fojú mú wọn. Ṣùgbọ́n gbogbo wàhálà tá a ṣe yẹn, I cannot even believe the same people that convinced and they went to kill behind Baba. Wọ́n tún ní àwọn kan wà. Kí lẹ̀ ń ṣe tánà di ara yẹn fún? Ẹ mọ̀ pé ẹ̀yin gangan lẹ̀ ń kó bá bọ̀ yẹn nu mọ́ṣúárì tó wà. Èèyàn ṣe wàhálà lọ. A tún bọ́ síta. A wà l'Ábùjá. Ọlọ́pàá wa attack wa ń bẹ̀. Àtún mo ṣàgídí sẹ́ pé kò jọ èmi nìkan. Gbogbo yóò tẹ̀lé mi wà ń bẹ̀. Tọ́ bá lagi wọ́n mi, tọ́wọ́ mi pátá, tọ́wọ́ mi lẹ́pọ̀n jọ yẹn. Ẹ̀kọ́ bàbá máa kẹ́dùn lórí social media ni. Ṣé owó ni màá wá tọ́lọ́pàá máa fi wá ká máa fi sùn títí tí l'express? Inú ẹ̀ làwọn kan náà sọ pé kí mọ́tò wá jẹ́ kọ́kọ́ làwọn bàbá wọn. Ìkan ní kí tírélà lọ kọlù ìyá wọn mọ́lé. Ẹ máa wo wèrè wọn o. Mọ́tò sì máa yá lọ pa àwọn ìyá wọn mọ́nu ilé àtàwọn náà o. Nínú ilé wọn tó wà yẹn o. Àwọn tó sọ pé mọ́tò wá bèbí mẹ́ yẹn o. Tó yẹ pàjọ́ máa ka máa bá wọn ka story wọn ní social media. Because at the end of the day, There are some certain things, sacrifices tó jowó lọ. Ẹ kọ̀ wò pé what is the value of my life? Kẹ wá wò pé ṣé all these things stand so. Ẹ gbàtẹ́ tí ń pariwo owó, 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 owó. Everybody will attack Yomi Fabiyi because wọ́n believe pé ẹ jẹ́ ká máa attack orúkọ ẹ̀ so that kò ní lè rí fund láti máa continue kíní yẹn. And I keep enduring so many things. Ẹni tó bá ní sùúrù, tó ní rẹ̀lẹ̀, kò lè endure the stage yìí. Mo fọlọ́run bá búra, kò tiẹ̀ lè endure oṣù mi, one week á ti yára ní pé mo kú o. Tán ṣí táàpù gúnlẹ̀. To face it, it's not because I'm interested in money owó náà dà. It's because I want us to get the justice that you all deserve so that it will not happen to you, happen to your son, happen to your daughter, happen to your father. Tẹ́ bá lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ gàwá tá a sọ fún yín pé kò ń ṣe nǹkan tó bójú mu kí bàbá àwọn káwọn wá for years, bóyá jí gbé ni o, bóyá lọ pa síbì kan ni o, bóyá nǹkan ló bínú bàbá àwọn tó kọ̀ lọ pa tó dẹ̀ lọ rí mọ́lẹ̀. So when táwọn yẹn bá gbọ́ pé wọ́n sọ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ èèyàn kan bì kan, àwọn olóyè kan tètè máa dìde, wọ́n á ní kó máa dáwó, kó máa dáwó, because when they were silent, it got to them. Nobody could help them. Those his children will be like, kò sí bóyá fẹ́ rí tó bá anytime tó bá lọ ń gbàwẹ̀, wọ́n máa rántí bàbá wọn. So look at what we have now. Ṣé gbogbo wa tí bàbá yẹn wù ní kiri kan bẹ̀rẹ̀ kò kọrin instead kó kọrin yìí mi, kọrin bú mi ní. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló fà tó fi ń bú mi? Kí ni ó fà? Ẹ kọ̀ wo lọ́kọ̀ ara yín pé kí ló lè fà tí bàbá yẹn máa kọrin bú mi? Kí ló lè fà tó máa sọ pé òun lórúkọ jù mí lọ? À ní nǹkan papọ̀. But because he realized that I am just going after the truth and he will be affected severely. Ìyá Mohbad ti bá mi jà títí títí, ó ti wọ̀ pé olórí burúkú ni bọ̀bọ̀ Yomi. Mi ṣe olórí burúkú, olórí ẹni mi. Ó pé ah, àwọn eléyìí, àwọn eléyìí gíràn o. Ó ti sá ogun, sá ogun. Ẹ̀wọ̀n kẹsẹ̀ ìyá ẹsẹ̀ ó máa yẹ gbogbo ẹsẹ̀ báyìí ló ṣe rí tẹ́lẹ̀, wọ́n kẹ́yìn síra wọn báyìí. Ó ti sá ogun, sá ogun sí mi, sá bóyá ó ti ṣàárẹ̀ ṣàárẹ̀, bóyá ó ti wà níbì kan tó ti gan pa. Kí n gbọ́ àìtí ti bá ṣe ogun, ṣe ogun, ó pé ah, báwo lóògùn ṣe rán wèrè yìí? Because mi ò mi, I told her, mo sọ fún ìyá yẹn, wọ́n gbé mi wọ Lagos State Police Command, two different commissioner of police. Commissioner alákọ̀ọ́kọ́ lo Special Squad One, commissioner lẹ́ẹ̀kejì ó lo State Intelligence Department pé kó fi threaten mi kí n yọwọ́. And those two places, Ìyá Mohbad was there. And what is my own? Those things are not child's play. They didn't happen in a day. If they have their way, they will come and wake me in my sleep. "You're under arrest. The CP wants to see you." But when they call, I get there. Yes, kí ló ṣẹlẹ̀? The other one, tá a ṣe pẹ̀lú SID yẹn, wọ́n tún wá lọ pe àwọn ọlọ́pàá tó wà ní Special Squad One, that Enabo. Ó lọ pè wá pé, ah, go and threaten Yomi. She is being interrogated at the SID. They went to call the Shedrack Enabo. Òun pẹ̀lú ìyá Mohbad, King White, wọ́n lọ pè wá. He started shouting, "Who is this? Said somebody said we did it." Dábàá ti ṣe wòlímọ̀ yín tán. Ní tí mo ṣáà dúró ni pé I am seeking justice for Mohbad and that video must come out. Oh, we will relay you. Ah, this one is go whatever you want to do. I'm standing. Nígbà tá a tún lọ pàǹtí, wọ́n ní wọ́n transfer case látọ̀dọ̀ AIG, ó lé AIG, wọ́n dá padà sí pàǹtí. I will be there. Ṣèbí káàrí wọ́n yẹn pẹ̀lú arífà yẹn lọ́jọ́ ń tàn wọ́n pé wọ́n ní wọ́n ń wé mi pàǹtí o, àwọn fẹ́ bá mi ṣe case. Pàǹtí yẹn ó ya ń bẹ̀ padà. We paid for extension ní Zone 2. By Monday, the extension was supposed to take effect. They ambushed me. Wọ́n wọ́n pé the only way the extension will not take effect is to take the case away from Zone 2. Ẹ dá padà sí pàǹtí. Kí n tó dé padà báyìí, wọ́n ti decide nǹkan tó máa ṣe. But that's the only way they can deceive the Yomi. He will be silenced. He won't know. He won't be able to do anything again. They thought I will be tired. Normally, by all ramification, nobody will be faced with such technical stuff, and then you won't be tired. Like, ah, This is a clear message o, that I should hands off because it's a serious retrogression. How can you report to an AIG and at the point of extracting the evidence out, they transfer the case back after you've already even mobilized for extension? Because Àdúrà àti ó ti kó gbogbo email tó fẹ́ múlẹ̀, wọ́n ti extract information lára Àdúrà. Àdúrà ti sọ fún wa Zomo was in the video. Just extract the video, he was ready to comply. Mo ti lọ get the phone. Why would I do all those stress? It is the same people that are seeking justice are condemning we getting an iPhone. It's just for the main IT guy to come and then finish up the job. Email also funny, also for I was there now. Ọ̀gbẹ́ni, má ṣe gbogbo èrè tó ń ṣe yẹn o. Gbogbo email eléyìí tó múlẹ̀ àti kìnìún iCloud tó ń lò kí Mohbad tó kú tó fi gba fídíò yẹn ni kò kọ́lẹ̀. Orí eré ló mú gbogbo information yẹn lẹ̀. Now for us to come back tí mo ti wò pé we are already getting the evidence. Olórí burúkú lárí ọmọdé ayé tọ́lọ́wọ̀n ní padà fíre fún. Wọ́n divert mi lọ sálágbọ̀n, mo face alágbọ̀n. On coming back, bàbá Mohbad ti débẹ̀ láàárọ̀ ọjọ́ àpàdé níwájú Zone 2. Gbogbo ìgbà tí bàbá yẹn ti bá ti pàdé ẹ̀ báyìí ní case ẹ̀ máa ń forí ṣọpọ́n. Wọ́n ṣe pàdé wájú Zone 2, mò ń bọ̀ o, let me just go. Kí n tó dé padà báyìí, wọ́n ti plan gbogbo tó máa plan. Ẹ wo ìgbà tí mo ti látàárọ̀ kí n tó jáde nínú alágbọ̀n, ó ti bọ́ sọ́wọ́ rọ̀lẹ́. I found my phone. Màdé wa ní ẹ wọ́n ti ní kó transfer case padà lọ sí Pàǹtí. Ah, while I was still like God, láti zonal command sí Pàǹtí, ha, ayé le o. While I was still working on that, the Bukky Jesse came out. Is dead on arrival. Go and see her post. Àwọn yẹn ò ní tìjú ni. They don't have Yorùbá, àwọn yẹn bímọ. Mi Yorùbá mọ nǹkan tó ń pè lọ́n pè pé èèyàn tiẹ̀ ń jà fún. Only is dead on arrival and you are seeking justice. You know what it means to have read that? Fẹ́ni tó close mọ́ bàbá Mohbad. The question is, ta ló fún ní information? Ìlú òyìnbó ló wà. Same people tó fún ní information náà ló fún information pé DJ Bami, èmi ò ní kí DJ Bami. You can see the whole nonsense they do with my name. Èmi pé DJ Bami kò lọ jí fóònù Àdúrà. What an insult. Torí mò ń ṣe justice. Kọ́lọ̀ máa kọ̀ dí àìmọ̀ṣe mọ́ wa. Kọ́lọ̀ gbogbo nǹkan tí ẹ bá ṣe ilé ayé, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe ilé ayé, ẹ máa gbàdúrà pé kọ́lọ̀ máa fowó kẹ́yìn ní gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe. Ẹ fẹ́ tọ́mọ ni o, ẹ fẹ́ jẹ́yàn nu ayé ni o, ẹ máa gbà aládùúrà pé Ọlọ́run ò ní fowó kẹ́yìn lọ́rọ̀ yín. 'Cause tí ó bá ti sówó, wọ́n á sanwó lára anybody o. Ọlọ́run ò ní fowó kẹ́yìn lọ́rọ̀ yín o, kò ní fowó kẹ́yìn lọ́rọ̀ tèmi, 'cause insult yẹn pọ̀ o. Èmi ní kọ́ lọ jí fóònù àwọn kan dẹ̀ jókòó, wọ́n dẹ̀ jọ ń ṣe ẹlẹ́yà lábẹ́ wọn ni ó náà sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀. Mi ò wá mọ̀ pé Kàrímọ́ yẹn àṣọ́bọ̀ ni Kàrímọ́ yẹn. Mo ní máa hàn Kàrímọ́ ní ẹ ó sì sẹ́ ẹ̀. Mo ní máa hàn ṣọ́bọ̀ ni wọ́n ní. Ó ní ẹ ọ̀bọ lówó ẹ jẹ́ kóun lọ. Àfìgbà tí wọ́n lè lọ hàn gẹ̀dẹ̀ tí Bukky Jesse jù. Mo ní àfìgbà tó wù ọ̀bọ ó lọ hàn gẹ̀dẹ̀. Má dà lóhùn, gbogbo nǹkan lọ́wọ́ máa rí bí eré bẹ́ẹ̀ pàtí wàá sàwáwù. Mo ní fílẹ̀ máa hàn. Ó ní àní ọ̀bọ ni mí. Ó ní irú ọ̀bọ wo ni? Ọ̀bọ láńgídò. So ọ̀bọ láńgídò ni ìyẹn ṣe ju ọ̀bọ ìjọ gẹ̀dẹ̀ sí nìyẹn. Àwọn will always lie and manipulate. Ó tún change, òun kọ́ jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ ni. Àgbà tí wèrè jọ ó jọ gẹ̀dẹ̀, ọ̀bọ wa ń jọ gẹ̀dẹ̀ síra wọn in a serious case. Ṣé murder case jọ ó jọ gẹ̀dẹ̀? And they made a whole mess. Stood my ground when I got to Panti. Wọ́n kó lọ́ọ̀yà mẹ́ta wá fèsì mi nìkan. Mi lọ law school now. And they told me in that Panti, I came to give you people feedback. They said she's going to come. But àwọn máa Wunmi yẹn o, they are going to invite her down. Zomo will be invited down. And then the Damola was gallivanting. There is no need because that video, I've deleted it. They said, go and write it there. Go and implicate yourself that you deleted the evidence. And I went to add my own statement again. Gbogbo yẹn, as at that time, bẹ́ẹ̀ ni ìyá Mohbad yẹn náà ń build. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ with venom. Ah! Òun máa sá ogun báyìí. Òun máa wọ́n ní gbogbo yín tẹ́ máa dẹ̀ lé ṣọ́ọ̀ṣì lẹ́ lọ.
Ẹ tún fi kurubé dẹ́rù báyìí. Àwọn máa pa ọmọ tóun bí ni, ó máa pa àwọn ọmọ òun tó kù, òun ò ní jèrè àwọn ọmọ tóun bí. Mo ní, ah, ṣẹ́kọ̀ọ́ wálé ayé fẹ́ wálé ayé lásán ni. Ògo ọmọ tó lọ́n fún yín, ẹ mójútó, ẹ jẹ́ káyé gbà lọ́wọ́ yín. Ẹ tún lè ṣàfẹ́ waste àwọn tó kí n tẹ̀mí pẹ̀. Anyway, nǹkan tẹ wíṣì fúnra yín nìyẹn, torí mi lè pè nǹkan burúkú sórí ara mi. Àwọn ọlọ́mọ tó ń bò. And at the end of the day, to normal person out here, that's the end of the case. So the question is, if we want to move forward, if we want to move forward, pẹ̀lú case ti dé pàǹtí, wọ́n ti ní òkè ẹ máa lọ, wọ́n á ti pè wọ́n pé, "We no dey do anything." But ibi táwọn yẹn sọmọ nìyẹn, they are not God. Wọ́n á ti pé gbọ́n ibẹ̀ lẹ ti rí that lady kìíní kan supreme yẹn. Immediately òun kọ́ kò sínú case. She's just a terrible double agent. She went around and case ti tán o, ẹ má dá o fún Yomi o, wọn ò nídìí lọ́ọ̀yà o. Ẹ bèrè pé kí ló ṣì ń ṣe nu case sí ṣe ẹni case ti parí, ẹ kúrò ń bẹ̀ kẹjẹ káwọn tó máa ṣe ṣe. You people are so weak and so easy to be manipulated. Case ti tán o, kò sí kankan bẹ́ẹ̀ pé olùmọ̀ràn wọ́n sọ̀rọ̀ àwọn olúgbọ́n. But when God says it's not over, it's not over. It's because people will expect you to come and tell them what you want to do before they support. Normally on a good day, I don't need to tell anybody. When I didn't tell you people that I'm going to be traveling to London and I'll be putting up a petition through to that route. Normally, I'm not supposed to say it. I'm not supposed to say, "Okay, let's put it on national newspaper." Oh, yeah, go jáde lójijì ni. But because I feel like, okay, maybe one or two persons will believe and trust me, they will support. And they are seeing that as a weapon. And then we moved. So every other thing I'm doing now, in this case, to get the, you know, the old, to do what they have to do. I don't have to be saying it again. Èyí tẹ́ bá rí, tó bá necessary kẹrí, I'll put up the camera, you'll see. I have to trust myself, trust the process, and trust the struggle. It's too late to turn back at this point. It's too late to turn back. Bí mo ṣe ń jà fún Mohbad, I would have fought for any other Nigerian. Ọlọ́run rọ́kàn mi. Any other Nigerian, anybody. Mo ṣe ń ṣe. Èmi ò ń wo, I don't look at ṣé case máa favour mi. Ṣé máa mm-mm. And I've been able to, you'll be able to look at the series of cases you find me involved. You will know certainly that I am not a biased activist or biased members of the Nigerian public looking for a ṣáàjẹkọ́ like him. Where I see the need to lend my voice and sacrifice, I put myself in. Ẹni tí mo ń ṣe fún gan tí ò bá mọ gan kò kàn mí. The reason why the Baba is trying to show to me that he doesn't appreciate what I'm doing, tó fi appreciate pé á lè sú mi. He's playing mind game. Olórí ogun yẹn nìyẹn. When I continue to appreciate other people and I ostracize him, he will be discouraged. He will say, "When time and I'm not fighting because of him." Mi ò wá justice nítorí bàbá Mohbad. I don't even know him. I don't mi mọ̀ pé nígbà tí wọ́n kọ́kọ́ type "justice for Mohbad", mi ì tiẹ̀ mọ̀ bóyá ní bàbá, bóyá kò ní bàbá, mi mọ̀ bóyá ní ìyá, bóyá kò ní ìyá. I only know that, okay, this guy, I saw evidence. I said, "No, I need to speak up for this person." That is my own priority. And the same public, ló jẹ́ ká look into the matter and say kò possible kẹ́ gbé òkú lọ sí hospital, sí police station pẹ̀lú àwọn ọmọ yín. The worst thing tẹ́ tó tún ṣe ni pé they were only particular in holding Wunmi, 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 Wunmi. Adura is an adult. None of you were even asking the baba, "Why are you not holding your son?" Kò ṣáà ti sá lọ, kò ṣáà ti sá fún yín gbà yẹn. Kó tó like yín, kó tó hate yín, tẹ́ bá bọ́ ọmọ yín ní condition tẹ́ bá.
Òun lẹ máa kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe ẹ̀gbọ́n ẹ̀? What did you do to him? What did they do to him? Ọ̀rọ̀ tó bá sọ jáde lẹ máa mọ̀ pé this is the person responsible. Then you take it up. Ẹ wá ń tọ́ àwa. You didn't ask your own son to give account. Ẹ béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, Darosha, who is supposed to be the uncle. And these people will not allow you to ask the right question. Bàbá yẹn lọ́mọ ẹ kú. Wọ́n bá ní ti fún ìkànnù, ó fún yẹn ní sign pé wọ́n máa lò ẹ mọ́, máa lò ẹ, máa lò ẹ mọ́gì o. Àwọn gbogbo ète màá rún mọ́lẹ̀ lẹ́yìn sí jẹ́ kó rí ẹ pé o. Ó sì ń ṣagídí. That boy is saying, "I'm giving you warning." And the reason why the spirit of that boy is toning down on trying to punish or take, I don't want mass, òun ò fẹ́ mass èrò kó kú lẹ́yìn tó ń bá lọ. Ẹ̀yin tẹ́kọ̀ọ́ ń fọ́, máa fún yín sign kó tó di kó máa round up gbogbo ẹ̀yà kọ̀ pa wọ́n sójú kan ni. Nígbà tó Ọlọ́run fún Fáráò ní sign títí títí lórí àwọn ọmọ Israel tí ó gbọ́, Ọlọ́run fún ní ẹ̀mí wọn kóra àwọn pọ̀ sójú kan ni. And then they get themselves messed up. This justice for Mohbad, I've told you guys, liken it to the freedom that the children of Israel require. Àṣẹ Ọlọ́run ni Mohbad is going to get justice because not anybody fetches. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Mohbad is going to get justice. Ẹni tó mọ̀ ní. Mo mọ̀ bí tí case dé, mo mọ̀ ohun tó wà nílẹ̀ ní case, mo mọ̀ ohun tó kù tó fẹ́ ṣe, mo mọ̀ ohun tó ń wá. I know what is needed to finish up the case. I know what I know. I know what I've seen. Ṣùgbọ́n orí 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 ó gba ọgbọ́n. Irú case báyìí ó gba ọgbọ́n. Nígbà tí ẹyọ kan bóyá gbogbo díẹ̀ egungun ló wà ní gbogbo díẹ̀ àbí gbogbo ojú à, ó ní tí ọmọ yẹn bá wà lágbọ̀n, ó mọ̀ pé wọn ò ní jáde mọ́. Olórí burúkú àbí tí mo bá láìfù dé ẹni tí ò já mọ́ nǹkan kan tó bá ń ṣe pé justice for Mohbad kiri kan, ẹ sọ̀rọ̀ àmì sọ olú ẹ̀ di pátákópa, sọ olú ẹ̀ di sàwáwé. Àwọn ọmọ yẹ àwọn ìpéjọpọ̀ tẹ́mi àti ẹjọ́ máa wọ̀ tó tiẹ̀ nímọ̀ pọ̀ wọn ò ní mọ̀ pé wá débi pọ̀ tiẹ̀ mọ̀ pé wà ń bẹ̀. Wọ́n dẹ̀ yẹn 5 year, yẹn 5 year tó bá wọn ní alágbọ̀n yẹn mọ̀ pé wọn ò ní jáde mọ́. Tí ogun ẹ bá máa dèmí wá alágbọ̀n tí mi ò ní jáde, ṣé bírú wèrè yẹn ni? Ẹ bọ́ sórí social media, ẹ máa sọ bálabàla. Nfa yẹ kò ní jáde mọ́, kò ní jáde mọ́. Ojú olú ẹ̀rí tó nítorí ọmọ ẹ̀kú náà, òun náà ní fame jù mí lọ. Ẹlòmíì ó ti rò pé gbogbo tó ń ṣẹlẹ̀ ní TikTok bí gbogbo òun náà ló ti ṣẹlẹ̀ gbogbo TikTok. There are so many platforms on this TikTok. Tẹlómi tó rò pé òun lórúkọ bàbá tó sọ ẹ tábàjọ wà ní TikTok community bòmí, wọn tiẹ̀ níwọ̀n káwọn wọbẹ̀, wọn àwọn kó mú wọbẹ̀, wọn á máa ti máa sọ, ah, Yomi Fabiyi kọ́ lélẹ̀. Ó gbó ìwọ̀sí yẹn fi lọ́yàn ẹ̀rọ lẹ́wọ̀n lórúkọ òun lórúkọ jù mí lọ, mo láti gbà bẹ́ẹ̀ náà ni. Òun lẹ́nu bẹ́ẹ̀ jù mí, òun ní fans ju Yomi lọ, màá gbà bẹ́ẹ̀ náà ni. Because they don't understand what friendship is all about. Ẹni tó mọ̀ yàtọ̀ sí ẹni tó mọ̀ yàn. Àtẹni tó like mi, àtẹni tó like mi, mo fọlọ́n bàbúrà. Ó máa gentle bí oko pope tí bàbá ẹ bá rí bàbá ẹ, bóyá inú family mo wọ̀ ni o, bóyá party tó ń ṣe ni o, bóyá àdúgbò yìí mo wọ̀ ni o, bóyá family house, bóyá palace ọba àlù yìí mo wọ̀, o like mi, o hate mi, wàá mọ̀ pé yàn wọlé síbẹ̀. Gbogbo nǹkan kọ́ lọ́wọ́ kọ́. Ìwọ ló máa lọ ọlọ́kọ̀ pé mi ò like ẹ̀, wàhálà tiẹ̀ pẹ̀lú ohun tó ń rò lọ́kàn ẹ̀ nìyẹn. Pọ̀ pé òní mọ̀ pé mo wọlé yẹn, ẹ̀ ń tọ́ra yín. So don't do that. Wọn náà ní fame, bàbá yẹn òun ní fame, òun tó òun ti di star, wọn gbéṣẹ́ kámpẹ́tà fún òun. Ẹ lọ pé gbogbo àwọn tọmọ wọn kú bíi tí kẹjọ fi máa ṣe star láàrin ara yẹn, máa pè iṣẹ́ tèmi ṣe. Ẹ lọ yọ 20 something years tí mo fi ń bí orúkọ mi, ẹ yọ kúrò nígbà tẹ́ ti ṣe kápẹ́tà yẹn. Wo rádaràda tẹkọ̀ ń fojú yàn rẹ̀.
Ẹ bá ti rí èèyàn tó ti wà so available báyìí, ti rò pé opportunity kẹ́kọ̀ọ́ máa ṣan wọ́n lára. The only reason why I'm staying around is because I have to show respect to those people that are still genuinely fighting for this cause. There are so many people on this app, in this particular community. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo ti dé, wọ́n distrust mi fọ́jọ́ kan. Because of those people, I must stay, because if I turn my back now, it's like a dashed hope. Kò bá jẹ́ méjì mẹ́ta. Wọ́n ò yẹgẹrẹ láti day one. How many of my colleagues can sacrifice themselves for a struggle that you're putting your everything into like this? How many? Mention any of my colleagues that you know can do what I am doing and come and stay with you people. If I say the dárúkọ márùn, I will step out. Mention Yoruba, English music o, that can dedicate their time for a cause that involve people like this on social media and will be humble enough to mix up. Mention five, then you be honest and mention. Irú ìrìn sí ní Yomi, leave justice alone, it's not by force. Irú eléyìí sí ẹ ti mọ̀ pé ara àwọn tí àárẹ̀ mú ni òun nìkan, ó dàbí pé òun nìkan ló ṣoríire family wọn. Irú kìíní kan lòun kẹ̀ mọ́, ẹ ti mọ̀ pé òun nìkan ló dàbí pé òun nìkan ló ṣoríire family wọn. Òun ọbọ̀ oríire tó ṣe yẹn náà ni o, but òun nìkan ló fi lè sọ ọ̀rọ̀ rẹ̀. Justice is what everybody must be willing to be involved in. But there are some certain level táwọn míì bá ti bá life dé, they will find it very difficult to want to sacrifice a little for a cause like this. So, to those of you that have been standing tall, standing firm, there you go. I'm proud that I'm standing and fighting alongside with you guys. Me regret o. Me regret. When we were doing Baba Ijesha's case, pẹ̀lú gbogbo wọn tọrọ pé àwọn ọmọ wọn ṣe ń gbá òbò lọ ń gbá orí, wọ́n fẹ́ talé, wọ́n fẹ́ ta gbogbo ẹ̀, wọ́n ń sunkún, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣe lẹ́yà. They want to force the government and the court to sentence the man to life imprisonment.